Ẹlẹ́dùn àrá, ọmọ lójú ara bá ń bí àrígbà ọ̀tá ṣẹ́gun kékeré lọ́bọ̀ mi ti burú lọ́ṣọ́ abẹ́fẹ́lẹ́ mi Àbẹ̀bí ò gbọ́dọ̀ tíjú àti gé wọn níbi oge ṣíṣe. Ìbọn mi dà lábùtúkẹ́ inú omi gbóná ni mí, ìjàmbá kan ò ní mi ṣe. Èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn àrà ni ó rẹ́yìn gbogbo yín nítorí ifá ní rẹ́yìn ni ó tẹ̀.
Àbẹ̀bí Ẹlẹ́dùn àrá o.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àtàparí dìgbòlú aláṣejù ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ́.
Hi, lovers of good movie. My name is Oluwafisayo Olamide Amodemaja, popularly known as Abebi. I am an actor and a filmmaker. Ení yìí, mo mọ̀ pé tí màmá wonder pé ewu làbẹ̀bí kó sí i. Ewu ní ìrùkẹ̀rẹ̀ tó dì mú yìí. Mo wà lórí set movie tá à ń pè ní Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá. Title alone, ó ti speak a lot, and this character was a very, very challenging character for me.
Ta ló dẹrọ lẹ́wọ̀? Erin lọ lóko, àgbẹ̀ ń tàka. Bàbá bàbá, ta ló fẹ́ kọ́kọ́ péré? Ta ni ó fẹsẹ̀ lẹ́sẹ̀ rìn? Àjànàkú kúrò lẹ́ni abáláǹtì lórí afárá. Ha! Òun aláǹtakùn tí ọ̀nà fìtílà gbẹgbẹlẹ kú orí ọ̀sà tó dẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sí ọ̀run làlà. Ìwọ dùgbò èmi, ó dùgbò èmi kẹ́dúkọ èmi mà ní túbúrú rẹ̀ kọ́kú.
Èèwọ̀! Inú pákápáká làwọn ń gbé yọrí. Ọ̀rọ̀ rẹ̀ kọ̀ ẹnu bọ́ jáde. Mo pa kí tí pàjùbà fẹ́yìn ìyá mi àjẹ́.
Ẹ́ẹ̀, ó tiẹ̀ dá báwọn, ó tẹ́ Ṣàngó kọ́ ni mò ń wò lọ́wọ́ rẹ̀ yìí. Ọ̀dà báwọn wọ́n mi wò dídáhùn la fi ń pa wọn, Ṣàngó náà ni wọ́n fi pa wọn. Ṣàngó, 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 kí làbá ṣe fún Ṣàngó? Àbàbẹ́ làbá ṣe fún Ṣàngó àbàbẹ́ olùkóso ọ̀yára iná iná lójú iná lẹ́nu àkàkà yẹ́rì yẹ́rì.
Ṣé gbogbo ẹnu ẹ sàn? Ọjọ́ tí gudugudu báyà, ọjọ́ náà lẹ́rù rẹ̀ ń tú palẹ̀, ẹrù rẹ̀ tú palẹ̀ lónìí. So make sure you watch the movie when it is out. Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá.
Àìlọ́ba ká lójo, béèyàn bá lọ́ba tó bá lójo, ṣàpàná ní parú olúwẹ̀ sí gbàgede.
Àpárá o. Kókó bí abala, bíyá bíyá, bí ọ̀rùn bí ọ̀rùn, títí títí o, àjọlẹ́yọ̀ tó fẹ́ pẹ̀lú dọ̀gbẹ́.
Líkòsì, ìyálóde, ṣé kí n dé?
Èèwọ̀! Awo erin ni ẹnìkan kì í tẹ́ sùn. Bó o bá dé, ọrùn ó wọ̀ ọ́.
Ilẹ̀.
Lónìí tó o pè lọ́jọ́ ayọ̀ rẹ, èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá wá láti wá sọ́ dìbànújẹ́ fún ọ.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀.
Lónìí ló sì wọ̀ káàlẹ̀ sùn.
Ìwọ ò tó bẹ́ẹ̀, wọ́n pa ọ́ lónìí.
Irọ́ ló pa.
Ebi mo sọ bẹ́ẹ̀ fún ọ torí páńpẹ́ tó bá ló wọ́n sọ dẹ́gbẹ́dá ẹ ké fún ẹ pé rọ́ ni ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yọ ní ìtàkùn ó dá yàtọ̀ wá kẹ́ ẹ tó fòwú aláǹtakùn sọ.
Agorí ilé fẹjú àbúrò dáadáa Ṣàngó. So make sure you watch the movie when it is out. Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá, produced by Muyideen Raji, directed by Wasiu Owoiya, and it will be showing on Okiki Premium TV. Ẹ make sure pé ẹ wo movie yìí o, torí wípé Àbẹ̀bí dé, Ẹ̀dùn Àrà dé.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àsáparí dìgbòlú aláṣejù ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ́.
Àwùgọ́gọ́ rẹ ti ń kábì tí ń káwùsà, ó ti gbẹnulé di ẹ̀yìn lónìí gangan ló ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ èní ló wọ káalẹ̀ sùn.
Irọ́ ló pa. Orógbó Òṣùgbó, Ọ̀rúnmìlàgbó, ọmọ àgbo tiẹ̀tiẹ̀, adíá fún ọba Mákì tí ń ṣọmọ bíbí inú ọba àrìṣà. Ṣàngó Àràbàbí o, iná burúkú tí ń já láṣejù, àkàtà yẹ́rìyẹ́rì. Èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá, ọmọ arígbá ọ̀tá ṣẹ́gun, àríra mo ṣẹ́gun elétọ́, àríra ọkọ̀ yá o.
Coming soon on Okiki Premium TV.